Ọ̀rọ̀ Tinubu yìí kò tẹ̀ tó wá wẹ́ sún abáwò tún lè gbé falágbára ọmọ tún wọ tún ro fún ara ẹ̀.
Ọmọ ìyá, ibi tí bàbá Tinubu sọ wá dà yìí.
Wọ́n máa lọ.
Ọ̀rẹ́ sì wá ń lé mi ni.
Èmi ilé ẹ. Ilé ni ilé ẹ, ṣùgbọ́n lọ́wọ́ ta bàbá yìí láyé Tinubu. Tinubu ní tó ṣe yóò dá o, tó ṣe fi tálẹ̀ yóò dá. A ní ká wá lọ protest, a tún ra aṣọ 6,000. Tí bá gbà 6,000 yẹn bá fi ra nǹkan sílé. Ah! Tinubu.
Iná ń jó mi lábẹ́ aṣọ.
Ẹ dìde, kí ló dé? Àgbàyà lẹ fẹ́ yà ní ọ̀sẹ̀ tó lọ túra òtẹ̀yìn ni kí wàá ló dá? No like that o. Make una stand up, go to your room.
Tèmi lọ́ọ̀bù kí ló lọ rà wá gangan náà? Báyìí pé poison kan májèlé náà lọ rà wá ní ṣé wàá jẹ́?
Ọ̀rẹ́ mi, fi mọ́ fi poison lẹ́jẹ̀rẹ́, gbogbo tó bá ti jẹ́ jíjẹ ní yàrá yìí lálẹ́ ìyá jọ jẹ́ ni.
Ẹ wí gbẹ̀dẹ̀ àwọn sọ̀rọ̀ orí wúyà nù.
Alpha, let me tell her sorry, abeg.
Orí wúyà nù.
Ní o fẹ́ kàn sí, o ní ò ní fẹ́ kàn sí. Èmi fúnra yìí. Ní o sì fẹ́ kàn sí, kò sí tán sí.
Ìyá wa, èwo lẹ à ń ṣe òun? Ẹ dákẹ́ gbé kinní lé àwọn alákẹ́rẹ́, ẹ dákẹ́ gbé gàrí ló jẹ.
Alpha, má jẹ́ ká da.
Ẹ̀dùn gàrí lẹ.
Nǹkan tó wù mí gangan ni ọ̀dọ̀ rẹ gangan ni màá sùn lálẹ́ yìí.
Irọ́ o, irọ́, irọ́. Ẹ mọ̀ pé ti sọ̀dọ̀ mi lánàá. Ẹ jẹ́ lọ sọ̀dọ̀ tiẹ̀ lẹ́yìn. Ìfẹ́ wàhálà o.
Wá máa lọ. Ó ṣe ẹ ṣé o, ẹ ṣé o, ẹ wá máa lọ.
Tell me sorry, tell me pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ wá.
Sọ pé pẹ̀lẹ́ gangan.
Ọ̀rẹ́, bò ló ṣe ń ṣe gan-an tó ṣe ń cope pẹ̀lú ìyàwó méjì?
Pẹ̀lẹ́ tú.
Mo lẹ́yọ̀ kan lé gan-an ìyìn nísìnyí.
Sọ pé sorry baby.
Sorry baby. Pẹ̀lẹ́. Ok, àwa tó rò bẹ́ẹ̀ àwa inú wa ń dùn ó dé kó bọ́jà rí àbí kíní kan.
Alpha, sorry, it's okay now. Wetin happen?
Ìyàwó kékeré tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́, ó sọ ẹ̀ tí mi rí, ó múná ní ìlú.
Ìyàwó mi ò sọ etí mi.
Ó mọ̀ pé àwọn òbí torí yẹn bí ẹ ti pé wọn kì í da mi sórí ní orí wọn ò kì í fi ń pé. Ṣe sùúrù pẹ̀lú wọn níwọ̀n. Sórí bóyá máa ń bá mi ṣeré nílé yẹn. Ah! Ọmọ burúkú ni ó fẹ́ pa mí. Ah! Bí ẹ torí pé ìyàwó rẹ̀ jẹ́ ẹ̀kan, wọ́n fẹ́ ẹ̀kan lé ara rẹ̀ ó bà ara rẹ̀ tó sì.
Ọlọ́sẹ̀ yìí. Ẹwà o. Gbogbo èyí tó ń sọ yẹn kò sẹ̀ wá kan èmi.
Dákẹ́dẹ́jẹ́.
Níbi tó dúró sí ẹ ò lè wọ́ mi kúrò bí wà yìí.
Ìyá wa, ìwọ yín.
Ò lè wọ́.